Lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èèyàn Monday 26th of May 2025, èyí tí ó jẹ́ ọjọ́ Monday tó gbẹ̀yìn ní oṣù karùn-ún, ìní gbajúgbajà àáfàá ilẹ̀ Haúsá ni tó jẹ́ agbódegbà fáwọn Fúlàní ajínigbé àti Fúlàní apààyàn tíjọba ń pè ní bandits, èèyàn Sheikh Ahmad Gumi, ló máa fi àtẹ̀jáde síta tó kéde síta fún rẹ̀ pẹ̀lẹ́nu ara ẹ̀ wípé òun gbìyànjú láti lọ ṣe áàjì ní orílẹ̀-èdè Saudi Arabia, ìyún òpó karùn-ún òpó márùn tó gbé ẹ̀sìn Islam dúró, tó sì ní níṣe ni àwọn aláṣẹ orílẹ̀-èdè Saudi Arabia níṣe náà máa yarí tán dá òun padà láti orílẹ̀-èdè hajj láti orílẹ̀-èdè Saudi Arabia wọn tí wọ́n jẹ́ kóun ṣe hajj, tó sì jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ òun tóun sọ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbàáyé ìyẹn ló bí àwọn aláṣẹ ilẹ̀ Saudi Arabia nínú tó fi lé òun. Ṣùgbọ́n Sheikh Ahmad Gumi jẹ́ kó di mímọ̀ pé ó bà ní kò bàjẹ́, olóore náà ni, inú òun ò bàjẹ́. Ó ní òun ti gba kádàrá, ó ní òun ti padà sórílẹ̀-èdè Nàìjíríà láti wá mójútó àwọn ìlera òun àtàwọn ẹbí òun. Kódà onílérò tòun àti inú ẹ̀sìn Islam òun ti rí àjì náà ṣe, nítorí pé ó wà ní àyà Alukurani pé bẹ́ẹ̀ bá fẹ́ lọ ṣe àjì tó ti lọ tàbí tó ti gbèrú ẹ̀, ṣùgbọ́n táwọn á dé lọ́nà tán lé padà, ó ní ẹni náà ó ti rí èrè, ó ti gba ládàá hajj, ó sì ti rí hajj ọdún náà ṣe nìyẹn. Ṣùgbọ́n Sheikh Ahmad Gumi wá jẹ́ kó di mọ̀ ọ́ wípé pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ìjọba Nàìjíríà ó ti bẹ̀rẹ̀ sí ní bá ìjọba orílẹ̀-èdè Saudi Arabia sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, tó sì ní ó dá òun lójú pé wọn yóò jọ fi egun òtòlò tó ọ̀rọ̀ náà tí wọn yóò sì yanjú ẹ̀ ní ààrẹ wọn. Bó tilẹ̀ jẹ́ pé ariwo sọ pàápàá láàrin àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Ìgbò yàtọ̀ sáwọn Haúsá o, nítorí pé ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Ìgbò ìnínú wọn ń dùn tán fi Sheikh Ahmad Gumi ṣẹlẹ́yà. Ṣé ọ̀pọ̀ wọn ló kórìíra Sheikh Gumi bó ṣe máa ń ṣe agbódegbà fáwọn Fúlàní ajínigbé àti apààyàn tẹ́lẹ̀? Níṣẹ́ náà ń kan sára síjọba Saudi Arabia pé àwọn mọ̀ òdodo ọ̀rọ̀ ara burú tíjọba Nàìjíríà ń ṣe tán bo Sheikh Gumi láṣìírí ìní ìjọba Saudi yóò ṣe, tó sì ní ṣèbíjọba Nàìjíríà wọ́n mọ̀ pé agbódegbà ìní Sheikh Gumi kúkú jẹ́ fún àwọn Fúlàní ajínigbé àti apààyàn. Wọ́n ní wọn gbégbèsè, ṣùgbọ́n ìjọba Saudi Arabia ti bá wọn gbé ìgbésẹ̀. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín báyìí nínú ìwádìí tá a ṣe, kì í ṣe nítorí pé Sheikh Ahmad Gumi ṣe agbódegbà fáwọn apààyàn àti báńdíìtì náà ṣe dá padà o. Ìwádìí tá a ṣe nílé iṣẹ́ ìjọba orílẹ̀-èdè Saudi Arabia tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ kó di mọ̀ pé àwọn ọ̀rọ̀ tí Sheikh Ahmad Gumi tó ń sọ nípa rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Palestine láàrin orílẹ̀-èdè Israel àti Palestine tó ń jà sáàlà alẹ̀ táwọn orílẹ̀-èdè Israel sì ń pa Palestine, èyí tí Sheikh Ahmad Gumi tó ń sọ̀rọ̀ láti ṣàtìlẹ́yìn fún Palestine, tó ń sọ̀rọ̀ yìí sí Israel, tó sì ń fẹ̀sùn kan orílẹ̀-èdè Saudi Arabia pé gẹ́gẹ́ bí aṣíwájú orílẹ̀-èdè nínú ẹ̀sìn Islam, wọn kò gbìjà orílẹ̀-èdè Palestine tó, àti wípé ó yẹ ká gbìjà orílẹ̀-èdè Palestine gẹ́gẹ́ bí mùsùlùmí. Àwọn ọ̀rọ̀ tá a gbọ́ pé Sheikh Ahmad Gumi tó máa ń sọ sí orílẹ̀-èdè Saudi Arabia ìlà gbogbo ti ta sáwọn ìjọba wọn létí. Gbogbo eléyìí la sì gbọ́ pé ó jẹ́ ká kú yarí o wípé irú ẹ̀dá bẹ́ẹ̀ àwọn ò ní fààyè gbà á lórílẹ̀-èdè àwọn, tí kìí ṣe pé nítorí pé ó jẹ́ agbódegbà fáwọn Fúlàní ajínigbé ni wọ́n ṣe dá a padà, nítorí pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kò kéde ẹ̀bí ọ̀daràn, wọn ò sì fi tó ẹnikẹ́ni létí pé ọ̀daràn ní Sheikh Gumi. Bí wọn bá sì ṣe lé ìjọba Saudi Arabia, wọn ò lè rí gbajúmọ̀ àfáà náà gẹ́gẹ́ bí ọ̀daràn tàbí àdàlú.